Still on justice for Mohbad, my people, serious gbas, serious exposure concerning Mohbad account. Secret upon secret has finally been exposed. People wey dem dey after the money and nothing else, dem don dey expose dem one after the other o for inside this very update wey una wan listen to. So my people, make una come out o, make una come hear matter. But before then, I still remain una humble girl Rikis, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, I say thank you for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
So the key of Mohbad brain is with the Karimo's family. Karimo in mama, in papa, in every gbogbo wọn pọ̀ ló ń control this thing. And when people mention that, but she's the one that brought about the accounts. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣáàsùn ní àbá àti ìjì. Baba Mohbad is the one that said about the account that Naira Marley called him when Mohbad is alive. That Baba, ṣọmọ yóò ní account ni, account àwọn nílò ẹ̀ ni mò ń sanwó sí, ẹ wá ń gbé bí wèrè kan bí pé is a new thing to you. Àbòsí pọ̀ lára yín. Some people are hypocrites. Baba Mohbad have said this long time that Naira Marley and why this man is saying bàbá yìí mọ̀ pé ẹ gbé ojú yín lọ sọ́dọ̀ àwọn family yìí ni Wùnmí ní kẹ́ gbé ojú yín lọ bá, ẹ má gbé ojú yín lọ, ẹ má bring your energy to Naira Marley alone. That Naira Marley pè mí wípé ọmọ mi, wọ́n ti ń gbé calabash sábẹ́ bẹ́ẹ̀dì fọ́mọ mi. Naira Marley ló ń open eye sí family Mohbad because àwọn ló ń close mọ́ Mohbad, but ọmọ yẹn, Naira Marley ò lè sọ tán kọ́ má lọ sọ fún Mohbad kí Mohbad má tún bínú. So if a boy like that, Naira Marley, how old is Naira Marley? He's early 30. Òun gan wọ́n sì ń kọ́ ni, wọ́n ń tọ́ ni. Owó tí owó Mohbad money, salary, owó tó yẹ kó máa fún Mohbad, is paying it to Wunmi's family. Wèrè kan wá jáde torí òun ló ń sọ pé àwọn wèrè legal team. Ó sọ níwájú Noble Zara pé I will not call them wèrè on your platform, but when I'm on my platform, I will be calling them wèrè legal team. Yes, she said it, and gbogbo record, gbogbo everybody, thank àwọn blogger kan wà lórí Facebook, wọ́n kọ́ tí àwọn nǹkan kan sílẹ̀ cha-cha-cha-cha. Onílé, I don't have problem with you, but ṣẹ́rí tẹ bá ń jà, ẹ máa mọ̀ pé tẹ́ ẹ bá ṣe nǹkan kan, if you don't do anything to someone, that person will not call you out. You know, I said it yesterday on my way coming back home from work this morning. Mo kọ̀ jálù ni. Onílé, ìwọ ló kọ́kọ́ bú àwọn tó ń record, tó ń play voice Karimo. Ìwọ ó ṣépè síbẹ̀ that time. Lighton, ìgbà yẹn ni Lighton kọlu àwọn tó wá láti Èkìtì pé ṣe fẹ́ pa á ni. That is the day ìwọ náà dẹ̀ fi ọba lé. That is why I 8070 call you out and I call you Buffalo, because èmi wòye pé ẹni torí ẹ̀ bá pé àsọkùnrin, you don't have right to curse anybody that playing the voice of Karimo, because I did not even abuse Karimo. I was playing the video that she has done before. So mi wàá rí nǹkan tó wá jẹ́ pé ó wá ń ṣe èpè, òun lèmi náà fi sọ fún ẹ padà, nítorí yọ̀nà láti snake platform ó ní o ò ṣe nǹkan kan. Mo tẹ èmi ò ní kankan pẹ̀lú ẹ̀, mo kàn ń try láti let everybody to know that honey, if you don't bite me, I will not bite you back. No, kò síbi tó ti ṣẹlẹ̀. Onílé, I've never come for you before because of what you said, and I heard it, and thank God I've got that record from a blogger on Facebook níbi tó ti sọ̀rọ̀.
You should go and share that stuff.
So if I want to play it, so Lati Snake can listen that ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Go and tell people to on the heater in the sitting room.
Can you meet Vengeance? Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀. So everything has gone. There is a peace between me and you now.
Because èmi á sọ̀rọ̀ bó ṣe jẹ́. Ṣe rí àwọn the other slave, èmi ò rán ìyá wọn ṣe, àwọn kéré lẹ́gbẹ̀ẹ́ mi. The reason why I'm calling Karimo is because of justice for Mohbad, because justice for Mohbad. Èèyàn kan lè máa sọ fún mi pé ká move forward. Move forward for what? I'm here for justice for Mohbad. Karimo ló gbé mi dé justice for Mohbad. Karimo ló fẹ́ jẹ́ kí n pa bàbá Mohbad. Karimo ni ló fẹ́ jẹ́ kémi yìí pa bàbá Mohbad, tí mò ń bínú, tínú mi ń ru pé irú bàbá wo lélẹ̀. Karimo ni. So how do you want me to move on? If I want to move on, unless I did not see that video, they cancel it. They even Karimo voice is not going over viral again. Mi tí ẹ gbọ́dọ̀ rí lórí social media nìkan ni mo fi lè move on. And anything about Karimo, Wunmi, Iyabo Ojo, Tonto Dikeh, me, I will play it on this black app because of Karimo. Karimo ló push mi dé black app and I have my reason. Mo dẹ̀ ti sọ. And the light on, because nǹkan tí mo sọ pé nǹkan tí mi fi ń pe light on, light on, the reason is there. If some people disrespect someone like me, where light on is, and light on as well, ó put mouth to see, you understand? It doesn't have to mention my name because I'm part of the people that playing the voice of Karimo. If Lighton cannot control them to disrespect me, I will disrespect Lighton because Lighton is an elder woman on that platform. I've got right. Wọ́n sọ pé mi ní sọ́tẹ́lẹ̀ àwọn nǹkan kan tèmi máa sọ nìyẹn. And if Lighton can hear vividly that Karimo was calling Baba Mohbad and called Sanshitu, torí mo gbọ́ bí tó ti pe Sanshitu, ká tiẹ̀ yọ legal team kúrò ńbẹ̀, ó pe Sanshitu, ó pe, and the way the tone of voice of Karimo that time and what she relate that Sanshitu with is an insult to me. That is why I'm calling light on. That is why I did not respect light on. Sherry, only respect is reciprocal. Ẹ lè jùlọ àwọn ọmọ kan kan wá máa disrespect èmi, kémi wá respect àgbà wọn, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Light on make statement kan. Ó ní ṣe bí 5 years lòún gbà lọ́wọ́ Rich Grace. Ẹ jọ, torí Ọlọ́run, àbòsí ni mo hate jù. Ṣètìrí on that day, ṣe mọ̀ pé njọ́ tí Lighton tó wá sórí kinní pẹ̀lú tí tó wá ń sọ̀rọ̀ lórí mi mọ́ platform ẹni tó wá, mo ní kò tí ìyá ti máa sọ̀rọ̀. That is the reason I'm disrespecting Lighton. If Lighton can be disrespecting someone that did not come for her on the platform of Karimo, I've got right to disrespect Lighton. Káwọn èèyàn kan máa sọ pé ẹlẹ́dàá wọn ò ní jẹ́ káwọn bú àgbàlagbà, táwọn bá tiẹ̀ fẹ́, táwọn bá rí fàgbàlagbà yẹn, àwọn kan máa ṣe ẹ fàbọ̀ sí òṣì orí burúkú sílẹ̀. Tágbàlagbà yẹn bá bú ìyá yín, ẹ má bù.
Mummy Yẹtì, ẹ má bínú, mo fi wá ìfọmọdé ilé mi ọjọ́. Ó dà pé ọ̀kankan tí ń rìn, ọ̀kankan tí ń rìn lórí mi yẹn tó ń pè ní light off yẹn ṣá. Jẹ́ kí mi bá wọn bẹ̀rẹ̀.
Ẹ jọ, ẹ ẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jẹ́ sáré sọ̀rọ̀.
Jẹ́ kí n bá wọn
This woman, Mommy Rich Grace, I've got right to call her Mommy Rich Grace. I've got right to respect her for one reason. Ṣé rí, ẹ lè respect ọmọ tó kéré sí yín o. Àwọn èèyàn ọmọ kan tó ń pè respect. I've got 101% to respect anybody. I respect VDM because he has a brain. VDM is like a son. Even my first son is older than VDM, but VDM is my father because of that brain that he has. Mommy Rich Grace, we travel from Ibadan to Ikorodu every time of coroner inquest. Mommy Rich Grace, we travel from Ibadan. Ṣé mọ̀ pé mi ò mọ̀ pé Mommy Rich Grace live in Ibadan? Bukky Jesse ẹjọ́ tó ń ṣe ṣọ́ọ̀tù ló sọ fún mi, mo ní wow, kíní yẹn touch heart mi. Ó tún jẹ́ respect woman yẹn. That Mommy Rich Grace ní Lighton tó wá ní you are older than with 5 years. It's not about age, it's about wisdom and knowledge. Ẹgbẹ́ mi ó wà mọ́ṣúárì, I'm telling you. Ẹgbẹ́ mi wọ́n ti bury ẹ̀ lénìí. Ìmí inú wọn ó máa lọ lọ́la. So anybody tó bá ń wá ẹgbẹ́ láti bá ṣe, láti súnmọ́, á máa lọ mú wọn ní mọ́ṣúárì.
àti cemetery, because it's not about age. Arẹ́gbẹ́ mi tó jẹ́ pé ẹnumọ̀dẹ̀rẹ́ ni tó jù mí lọ, tó jẹ́ pé bọ́lọ̀ ń ṣe dáa kò dáa bí Ọlọ́run ṣe bọ́lọ̀ ń ṣe dé mi. Ẹgbẹ́ mi wà lórí wheelchair tí kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé. Ẹgbẹ́ mi ẹlòmíì jù mí lọ tó wà lórí wheelchair tí ó ti di vegetable pé kọ́nà bá mi dá wọn sí, tí kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé. Làwọn ń sọ̀rọ̀ age, age, age. That age, is it going to give me money from the Central Bank of England? No. That is the reason ẹ̀yin slave Karimo, that is the reason tẹ́mi fi disrespect Lighton, because that woman is part of the pillar of justice for Mohbad. The same thing applied to Lighton. And I said yesterday, the way Lighton behaved before, it's like Lighton slap etí Baba Mohbad ni. Baba Mohbad can forgive Karimo. That doesn't mean he forgets. And the same person that that man forgive, òun ló wá ń bring àwọn tó dúró tán láti bẹ̀rẹ̀ fún justice for Mohbad. Òun ló wá ń sọ̀rọ̀ chakachoko chakachoko fún. Wá ní kí èèyàn dákẹ́. And you guys, and the same Lighton that you are one of the pillar of justice for Mohbad, then you are supporting Karimo to carry go. Ẹ máa ní ẹ má bínú, ẹ má bínú, ẹ má bí àwọn èèyàn fún Karimo, but you cannot talk to Karimo. Ṣé ẹ̀yin bẹ́yìn ṣe wà yẹn, you cannot talk to your own children? Kò listen sí ọmọ tẹ́yìn tí bá pọ̀n, ọmọ tí bá pọ̀n tí kò tí ń bá lè bá sọ̀rọ̀, máa fílẹ̀ sáyé ẹ̀ nítorí èmi kan mo bì. Lighton, look at your voice. I even pity you. Ohun ti lọ. For what reason? Nítorí ọmọ ọlọ́mọ. What Karimo did, ẹ mọ̀ pé mo sọ and mo dúpẹ́ pé Bukky Jesse náà sọ, Mommy Rich Grace náà ti ń sọ. A lot of good mothers have been saying this, that èèyàn ń bú ìyá ẹ̀ kó tiẹ̀ jẹ́ pé ìyá ẹ̀ ò tọ́jú ẹ̀. So far tó jẹ́ pé ìyá ẹ̀ cord tó sọ ẹ́ pọ̀ àti ìyá ẹ̀ nígbà tó wọ́n bí ẹ tọ́ cord yẹn. Àtijọ́ tí ìyá ẹ̀ dó ìjà tó mi séyàn ní orí, èèyàn ò gbọ́dọ̀ bú ìyá ẹ̀, torí tí ìyá yẹn gbọ́dọ̀ ṣé ní gbogbo rubbish táwọn èèyàn sọ, ìyá ẹ̀ ti jáde, ìyá ẹ̀ ò lọ síbi kankan, ìyá Kàrímọ́ ò lọ síbi kankan. Omijé tó bá jáde lójú ìyá Kàrímọ́, tí ìyá Kàrímọ́ bá bọ́ sí wòwò, tó bá kí ọwọ́ bọ private part ẹ̀ pé bí ojú yìí lọmọ yìí gbà jáde, tó dẹ̀ bí Ọlọ́run pé ọmọ yìí dójú tì mí lórí social media, tó dẹ̀ sọ òdì ọ̀rọ̀ sórí ọmọ yẹn, ó ti tó. Ẹ jọ̀ọ́, ẹ fi àbòsí sílẹ̀. Ẹ jọ̀ọ́, àbòsí ni mo hate jù, àbòsí. Ẹ̀gbá ìyá ẹ̀, tí ìyá ẹ̀ bá fẹ́ jẹ́ kí Kàrímọ́ kó rìn lọ látijọ́ ìyá àtijọ́ rìn lọ, ìyá ẹ̀ ń ṣoògùn mí pé kínní tó bá bọ́ sí wòwò nínú ilé tó wà, àṣẹ wà lẹ́nu àwa obìnrin, torí àwa la dèjà tóbi sórí àwọn ọmọ wa. Bàbá àwọn ọmọ òun lọ mú owó wà ní, bàbá ó lọ mówó wà ní, but àwọn obìnrin àwa ní connection yẹn, àyà wa lọ́mú. Téèyàn bá gbá ọyàn ẹ̀ pé ọyàn tọmọ yìí mú níjọba ìjọba kó jẹ́ ọjọ́ kan. Nǹkan tèmi ń ṣe fún Kàrímọ́ nìyẹn nígbà yẹn. I don't care about justice pé kìíní mi ò ìdí nípa justice for Mohbad, but kó má ìwọ tó yẹ pé o ti ń ṣe dáadáa, kó má ṣubú. Ó dẹ̀ ní kí n gbẹ́nu mi sàn.
So for those of you watching
Mo dẹ̀ ti gbẹ́nu mi sàn, mo dẹ̀ ti wá, mo dẹ̀ ti ń ba play nǹkan tó fẹnu ara ẹ̀ sọ́nsìn.
Please kindly go
Ṣé ẹ̀ṣẹ̀ wá wà nù ẹ̀ ni? Tó rán ní àwọn iye tí 70 máa dàrú, máa dàrú nínú ilé ta ni.
Excuse me. Watch the full video on my YouTube channel.
Someone make when I said my last name, when I called that PS out, my last name is Kazim, and someone write my full name there, and I say, "Oh yes," mo tún fọba lé fẹ́ni yẹn. Èmi ò ń ṣẹni tó gbójú pamọ́, èmi gbójú mi síta ni, because I knew that I'm in the right path. Truth lèmi wà, èmi ò sínú darkness, mi dẹ̀ sí ìmọ́lẹ̀ ni mo follow Mohbad, mi ò sínú darkness. Èmi ò ṣẹni tó ń hide ara mi torí mi ò ṣìkà. Ẹni tó kọ orúkọ mi yẹn, tó bá jẹ́ pé mo ti ṣe búburú, kó gbé síta. That is it, that is it, because I'm a mother. Nǹkan tí bá fẹ́ jẹ́ kó jẹ́ fún àwọn ọmọ mi ni mo máa ń rò fọmọ lọ́mọ. Èmi ò ń ṣe burúkú fọmọ lọ́mọ. Kọ́ gbé síta láyé sábàdà màá wá pọnrú Kàrímọ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ pọnrú Kàrímọ́ yẹn. Instead of you guys to let Karimo alone, stop begging people for Karimo. Let her alone. Let Her do her madness. Tó bá yá, tó tí gbogbo yín bá kúrò ń bẹ̀ fún, tó bá yóò máa calm down. Wọ́n ṣe ń tọ́mọ nìyẹn. Thank you very much. Thank you, everyone. Thank you, General Gladiators. Torí nǹkan tó ń bí wọn nú nìyẹn. Torí mi ò gbọ́ bí tí nǹkan tí ń béèyàn nú. Ó bá wọ́n ní major. I don't understand. If you like, call yourself servant. Call yourself sergeant. It's none of anybody business. If Vengeance is the one that be calling people general gladiators, are we getting money from there? No. Kí ló ń dùn yín gan-an? Tẹ wá ń take kiri títì. And Bukky Jesse have said this. We should continue. And I will respect Bukky Jesse. Èmi ti sọ ti pẹ́, nobody lórí black app ìtọ́rí pé èmi ò bring Bukky Jesse down. I support Bukky Jesse on Kudi. Èmi sọ ni with my full chest. Mo dẹ̀ máa sọ lẹ́ni platform. Because èmi mọ àwọn méjèèjì, mo mọ alábòsí, mo mọ ẹni tó máa sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́. Kudi is alábòsí. And you people can see it. Èmi ò ní sọ̀rọ̀ tàbí àwọn. And I've been supporting Bukky Jesse, and I've got his sister that they went to the same school together. Tó ti sọ̀rọ̀ Bukky Jesse fún mi before Mohbad tó kú o. Nígbà tó ti wà ní Facebook fracas pé that is how she is. Ó ti ń bá ọmọ school ẹ̀jà sọkùnrin. Ó ti ń gbèjà tipẹ́. Bukky Jesse, she's been like that. So kò sẹ́ni tó máa gbé mi kọlu Bukky Jesse. Wọn ò tí ì bí yàrá yín pọ̀rípọ̀rí bàbá ńlá yín rè. They never born you. I'm telling you. Torí tẹ́mi bá wà pẹ̀lú èèyàn, I'm a stable person. I don't, èmi, wọ́n mọ̀ mí, èmi ò ṣe mi ṣe lọ síbi lọ sọ, never. Torí kíní yẹn máa mo hate alábòsí around me.
Excuse me, guys, excuse me.
I always attack them quickly. Alábòsí mi máa tètè attack wọn ni. That is the same character ni mo bring sí justice for Mohbad. Tí bá ti rí handwriting èèyàn, mo máa call ẹni yẹn out. Ẹ má ṣàbòsí náà, kí lẹ́ ń ṣàbòsí fún? Ẹ ṣòótọ́ náà, ẹ jẹun lábẹ́ anybody náà, nobody put food on your table. Wọ́n fẹ́ mọ́ mi ní náà. Ẹ má ké sí yas. Ẹ dúró lórí òótọ́. Ẹ má da justice for Mohbad rú. Tó bá ń pèsè lẹ gbé mi, ẹ lọ sọ́dọ̀ ọkùnrin kẹ lọ jókòó tì wọ́n. Nobody. Mi dey write application mi ò send CV mi fún bàbá Mohbad pé báyìí ni mo ṣe rí, mo enter ni. Ìwà wa ló máa sọ orú èèyàn tẹ́ jẹ́. Èéfín ni. So now, I will stop here. Thank you, everyone. Thank you.
YouTube channel.
Thank you very much, General 8070. God bless you for all you do.
No, I
You are a general of violence.
I prepared the old method,
and we appreciate you. You are another iron lady in justice for Mohbad, and God will continue to strengthen you. I would like to say a few things before the next General Toyin speak. Concerning the issue of Mommy Lighton, Mommy Lighton should preach peace to those concerned. People have raised issues concerning their relationship and the path she took while defending Karimo. She has launched some personal attacks against a few generals and gladiators, and then she should try and sort that area out. Do you understand? So that the peace can actually become what we can feel around us. Then concerning Karimo, the conditions before her, she knows it. So for the fact that they said Karimo is on a platform where highly respected General Bukky Jesse was being abused and maligned, it shows she has broken that agreement. And just like I said earlier, I, Vengeance, I will never stop anyone, anyone, not to drag Karimo, not only for what she had done in the past, but for the few things she's doing again. Do you understand? Tó bá pèèyàn ní àbí fúnra ẹ̀ra ẹ̀, ó yẹ kó pa ẹ̀fún ẹ̀ mọ́. Tó bá dẹ̀ pèèyàn ní olè, kò yẹ kó máa gbé ọmọ ẹran jó. I think that òwe is enough for the wise one to understand. And then also going forward, with respect to Onile, you all know that you can attest to the fact that Onile and I, we had a rough part in the past. But I hear that during his last show on his platform, he called on everybody and apologized profusely to everybody for whatever he has done and whatever has happened. So I, on a personal note, I'm not speaking for any of the other generals and gladiators, oh, which he must have apologized to or which he mentioned to. I'm just saying it personally. I want to say Onile, your apology to me is accepted as much as respect is given to Baba Mohbad, given to legal team, given to Sanshitu, and other gladiators and generals are duly respected. And I don't have not been on the show, but I've not heard that he has said any other thing. He has not. He has said any other thing to put any of the gladiators and generals of Baba Mohbad or legal team under the bus again. So I just want to reciprocate that kind gesture that he said when he apologized to us. Because I heard that he called the names of people and he was apologizing profusely. I even heard that he had become enemy. He had made another set of enemies for himself for the fact that he was apologizing to people. Well, God will help him. Because one thing I always say is that if you take a snake and you try to domesticate a snake, you start feeding that snake, a point will come when that snake might actually try to swallow you. Do you understand? And that's the same thing that is playing out. But God will help everybody. And I think that's the clarifications I want to make. God bless you, General Toyin. My conscious general. Are you there, General Toyin? General Toyin, are you there? All right, all right. In the absence of General Toyin, he might be busy somewhere. Who is next? That's General Laide. Are you there? Barrister Laide? Okay. Ishtok, General Ishtok, are you there? No. General Samuel 9, are you there?
Ẹ kálẹ́ o, I'm here.
Yes, Akale, you are welcome.
Mo kí gbogbo lé o, mo kí everybody. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa lágbára Ọlọ́run.